Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí í ṣe ọjọ́ 16 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ Muhammadu Buhari ti kọ lẹ́tà ìbánikẹ́dùn ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Benue látàrí ìpani ní ìpakúpa léyìí tó wáyé ń bẹ̀ o. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé omíyalé tòun tó àgbàrá ya ṣọ́ọ̀bù léyìí tó ń bá ìpínlẹ̀ náà fínra ló jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀. Àwọn ẹ̀ṣọ́ aláàbò kan ní ìpínlẹ̀ Zamfara ló mà ti fọwọ́ òfin mú àwọn kan léyìí tí wọ́n ń ta síìmù fágbésùmọ̀mí bẹ́ẹ̀ pẹ̀lú oògùn tí ń jẹ́ kẹ́ni ṣe yùnkẹ́yùnkẹ́ o. Àwọn agbésùmọ̀mí ti padà yìnbọn pa èèyàn méjì báyìí, jí àwọn mẹ́ta gbé ní ìpínlẹ̀ Katsina o. Nínú ìròyìn míì, àwọn agbésùmọ̀mí ti ṣe ìkọlù léyìí tó padà fà á kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Plateau jẹ́ títì pa. Nínú ìròyìn aré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá Yusuf Salisu ti ń jẹ́ kó di mímọ̀ báyìí lẹ́yìn ìgbà tí ikọ̀ torílẹ̀-èdè Nàìjíríà tó ń ti Tanzania ti padà wákò tó ń sọ̀rọ̀ kan. Kí ló wí? Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yìí síbẹ̀ o. Lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Muhammadu Buhari mà ti kọ lẹ́tà ránṣẹ́ báyìí sí gómìnà ìpínlẹ̀ Benue lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn agbésùmọ̀mí ti ṣe ń pa àwọn ènìyàn ní ìpakúpa ní ìpínlẹ̀ náà o. Lẹ́tà náà ló wáyé lẹ́yìn ìgbà táwọn agbésùmọ̀mí ti lọ́ọ́ ṣe ìkọlù sí agbègbè kan tí a mọ̀ sí Gbèjì ní ìjọba ìbílẹ̀ Ukum ní ìpínlẹ̀ Benue. Àgbọ́ pípọ̀ kéré jù èèyàn tó tó bí 23 ló ti padà gbẹ́mìí mì pẹ̀lú àwọn ọlọ́pàá léè tó ń bẹ ní ìpínlẹ̀ náà o. Ìròyìn náà ló wá tẹ̀wájú báyìí pé gómìnà náà láti ọwọ́ ẹni tí ń ṣe Garba Shehu ló padà fi ìròyìn náà léde báyìí wípé ó jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀ pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ń bá ìjọba ìpínlẹ̀ náà kẹ́dùn lórí ikú léè tó ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ìpínlẹ̀ Benue. Ó tẹ̀wájú wípé ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà ló jẹ́ pé wọ́n fajúro sí ìgbésùmọ̀mí léyìí tó ń ṣe bẹ́ẹ̀ wáyé ní ìpínlẹ̀ Benue. Ẹni tí ń ṣe ààrẹ Muhammadu Buhari náà wá jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ò ní fàyè sílẹ̀ kí ẹnikẹ́ni sọ pé òun fẹ́ gbẹ̀san lára àwọn agbésùmọ̀mí léyìí tí ó ṣọ̀ṣẹ́ náà wò. Ó pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ní ó jẹ́ pé wọn yóò kó àwọn ọlọ́pàá tó ń ti àwọn iléeṣẹ́ ológun jọ nílẹ̀ yìí láti rí pé wọ́n fọwọ́ òfin mọ́ àwọn agbésùmọ̀mí léyìí tó ṣe ọ̀ṣẹ́ náà. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ó jẹ́ ohun ìbànújẹ́ fún àwọn lọ́pọ̀lọpọ̀ ìgbà bí àwọn ti ṣe rí omi ọ̀gbàrá yalé ya ṣọ́ọ̀bù léyìí tó ń bọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ bẹ́ẹ̀ tó ń dá wàhálà tòun ti ọ̀wù ọ̀wù sílẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ọ̀rọ̀ náà la gbọ́ pé ó di mímọ̀ báyìí ní ìgbà tí omi kan yalé bẹ́ẹ̀ tó ya ṣọ́ọ̀bù ní agbègbè kan tí a mọ̀ sí Oko Ọba Tuntun léyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Òjòkòrò ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Friday léyìí tó kọjá yìí. A gbọ́ wípé ẹnìkan léyìí tí ó jẹ́ Jefferson Ngorian ló jẹ́ kó di mímọ̀ báyìí wípé kódà àwọn kan léyìí tí ó jẹ́ àwọn tó ń wà ní agbègbè náà ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ dúkìá ló ti sọnù sọ́wọ́ omi náà o. Wọ́n pé nínú fọ́nrán kan léyìí tó wà lóde báyìí ni wọ́n ṣe àfihàn bí omi ọ̀gbàrá yalé ya ṣọ́ọ̀bù náà tí ṣe bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ níbẹ̀ o. Wọ́n pé kódà ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn lọ́gàálọ́gàá nílẹ̀ yìí ní ìpínlẹ̀ Èkó náà ti bẹ̀rẹ̀ sí máa kọminú sí ohun ìbànújẹ́ náà o. Ẹni tí ń ṣe kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú àyíká ní ìpínlẹ̀ náà nínú ọ̀kan léyìí tí ó fi léde ló wá jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé iṣẹ́ tó ń ti ilé lè tí wọ́n kọ́ tó sì súnmọ́ agbègbè omi gan ló ń padà fa wàhálà náà pẹ̀lú lọ́gbọ̀lọ́gbọ̀. Bẹ́ẹ̀ sì rẹ̀ ẹni tí ń ṣe kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn ní ìpínlẹ̀ náà ìyẹn Gbẹ́ngà Ọmọ́tọ̀ṣọ́ náà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé Kíní ọ̀hún ló jẹ́ ohun ìbànújẹ́ bẹ́ẹ̀ kí àwọn èèyàn rí wípé wọ́n kúrò níbi tó yẹ pé omi kànáà ń bẹ ńbẹ̀ o. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá tó ń ti ẹ̀ṣọ́ aláàbò míì léè tó ń bẹ ní ìpínlẹ̀ Zamfara ló mà ti fọwọ́ òfin mú àwọn tí ó jẹ́ jàǹdùkú báyìí léè tó yẹ pé wọ́n ń ta síìmù pẹ̀lú àwọn nǹkan míì fún àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ náà. A gbọ́ wípé àjọ kan léè tí a mọ̀ sí Zamfara Government Anti-Terrorist Standing Committee ni wọ́n mà ti jẹ́ wípé wọ́n mà ti ṣàdédé fọwọ́ òfin mú àwọn kan léè tí wọ́n jẹ́ àfúrásì tí wọ́n sì ń ta síìmù pẹ̀lú àwọn oògùn olóró míì léè tí ń jẹ́ kí àwọn agbésùmọ̀mí lè ṣe yùnkẹ́yùnkẹ́ dáadáa lọ fún wọn. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ náà la mọ̀ sí Bello Bakiyasuwa, tó yẹ pé ó ní pé àwọn fọwọ́ òfin mú àwọn mẹ́ta nínú àwọn àtìláàwí náà léè tó yẹ pé kódà wọ́n tún jí fóònù gbà lọ́wọ́ àwọn ẹlòmíì o. Ìròyìn tẹ̀ wá lọ́wọ́ báyìí wípé àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò náà ni wọ́n fọwọ́ òfin mú wọn ní agbègbè tá a mọ̀ sí Gusau ní ìpínlẹ̀ náà ní ọjọ́ Sunday o. Wọ́n pe kódà wípé àti àwọn àtìláàwí náà ni wọ́n kó sí ìmùlẹ̀ tó pọ̀ púpọ̀ púpọ̀ tó tó bí 100 níye pẹ̀lú àwọn nǹkan míì lè jẹ́ pé ó jẹ́ oògùn ìbálòpọ̀. Wọ́n ní gbogbo kinní ọ̀hún ló yẹ pé wọ́n ń kó lọ fún àwọn agbésùnmọ̀mí nínú igbó léyìí tí wọ́n wà. Àwọn agbésùnmọ̀mí ti padà pa èèyàn méjì níye ní ìpínlẹ̀ Katsina, bẹ́ẹ̀ tí wọ́n tún padà jí èèyàn bíi mẹ́ta gbé níbẹ̀ o. A gbọ́ wípé ní ọjọ́ Sunday ní àwọn agbésùnmọ̀mí ṣàdédé já wọ ibì kan, bẹ́ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní yìnbọn bẹ̀ ní ìpínlẹ̀ Katsina, níbi tí wọ́n ti padà yìnbọn fún èèyàn méjì, bẹ́ẹ̀ tó padà jí èèyàn mẹ́ta gbé níbẹ̀ o. Ìròyìn ṣàlàyé wípé ẹnìkan léyìí tó jẹ́ Malam Yusuf Musa tó jẹ́ ará ìlú náà ló padà fìròyìn náà léde báyìí wípé ní agbègbè kan tí a mọ̀ sí ìjọba ìbílẹ̀ Jìbíyá ní ìpínlẹ̀ Katsina ní wàhálà náà ti ṣẹ̀ o, tó pé kódà ọ̀pọ̀lọpọ̀ wàhálà tó ń ti ìdààmú ló ti ń wáyé níbẹ̀ láti ìgbàdígbà o. Wọ́n ní pé láìpẹ́ yìí ló jẹ́ pé wọ́n padà jí ẹnìkan tó jẹ́ oníṣòwò gbé níbẹ̀ o, tó sì jẹ́ wípé wọ́n gba mílíọ̀nù 4 lọ́wọ́ arákùnrin náà, àmọ́ lẹ́yìn rẹ̀yìn wọ́n padà fi òkú rẹ̀ sílẹ̀ ní. Wọ́n pé iléeṣẹ́ ológun pẹ̀lú àwọn ọlọ́pàá náà ti ń gbìyànjú láti ṣe iṣẹ́ tiwọn náà. Àwọn agbésùnmọ̀mí ti padà ṣe ìkọlù títí títí báyìí sí ìpínlẹ̀ Plateau, lè tún padà fa kí ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́ ń bẹ̀ padà jẹ́ títì pa o. A gbọ́ wípé ní ọjọ́ Sunday, ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ lè tó tó bíi 8 níye lọ́mà ti ṣàdétì pa báyìí ní ìpínlẹ̀ Plateau lẹ́yìn tí àwọn agbésùnmọ̀mí ò jẹ́ kó gbádùn ńbẹ̀ o. A gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ náà ni ó jẹ́ Local Education Authority lè tó ń bẹ ní agbègbè tí a mọ̀ sí Pinau, pẹ̀lú àwọn ibòmíì tó wà ní Gumbi àtàwọn míì tó ń bẹ ní Bangala, pẹ̀lú àwọn míì tó ń bẹ ní Newsark àti ibòmíì ò ní ìpínlẹ̀ Plateau bákan náà. A gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ló ti padà bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ báyìí wípé kíní ọ̀hún ló ṣe pàtàkì láti ṣe, bí bẹ́ẹ̀ kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ni wọ́n yóò padà gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ náà o. Wọ́n pé iléeṣẹ́ ológun lè tún wá padà wá ń sọ̀rọ̀ láti ẹnu tí ń ṣe ọ̀gá àgbà tó ń tẹ agbẹnusọ fún iléeṣẹ́ ológun náà, ìyẹn Captain Ọ̀yá James, ń sọ jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti kó àwọn ọmọ ológun síta báyìí láti rí wípé àwọn agbésùmọ̀mí lè tún bá àgbè náà fira ní ìjọba ìbílẹ̀ Wàsé, ló jẹ́ pé kíní ọ̀hún wọn kóra wọn kúrò nílẹ̀ o. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti ń ṣiṣẹ́ láti rí wípé agbègbè náà ni yóò fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́ láǹfààní láti padà wọlé padà sí inú yàrá ìkẹ́kọ̀ọ́ lè tó yẹ pé àwọn agbésùmọ̀mí ò fún wọn láǹfààní náà láti kọ́ ẹ̀kọ́ náà lọ́jọ́ díẹ̀ sẹ́yìn. Nínú ìròyìn aré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá Salisu Yusuf ti padà sọ̀rọ̀ báyìí lẹ́yìn tí ikọ̀ ti Tanzania pẹ̀lú ti Super Eagles padà wá kò báyìí o. Ìròyìn ti léde báyìí wípé lẹ́yìn ìgbà tí ikọ̀ ti Eagles lẹ́yìn tó jẹ́ ti orílẹ̀-èdè wa Nàìjíríà tọ́jọ́ orí wọn ju 23 lọ ni wọ́n ti padà gbá bọ́ọ̀lù pẹ̀lú ti Tanzania báyìí lámì 1-1 ní pápá ìṣeré Dar es Salaam lẹ́yìn tó ń bẹ ní orílẹ̀-èdè Tanzania, ló fà á kí akọ́nimọ̀ọ́gbá náà padà sọ̀rọ̀ báyìí o. Ìròyìn ti léde báyìí pé tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá lọ́jọ́ Thursday ní ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè wa Nàìjíríà balẹ̀ gùdẹ̀ sí torílẹ̀-èdè Tanzania láti gbá bọ́ọ̀lù náà o. A gbọ́ wípé àwọn agbábọ́ọ̀lù wa lẹ́yìn tí wọ́n gbá bọ́ọ̀lù níbẹ̀, ìkan lára wọn tá a mọ̀ sí Success Mákànjúọlá ló kọ́kọ́ gbá bọ́ọ̀lù àkọ́kọ́ sáwọn fún ti orílẹ̀-èdè wa Nàìjíríà, kó di pé tí ikọ̀ ti Tanzania padà gbá tiwọn náà sáwọn o. A gbọ́ wípé lẹ́yìn rẹ̀yìn ikọ̀ náà padà torí pé wọ́n gbá bọ́ọ̀lù ẹyọ kọ̀ọ̀kan dòǹdò sáwọn o. Ẹni tí ń ṣe Salisu Yusuf náà padà kojú inú bẹ́ẹ̀ tó sì padà fi Fọwọ́ ríro kan àwọn ti Super Eagles náà látàrí bí wọ́n ti kọ̀ láti rí wípé wọ́n ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Ó pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ni àwọn ní, ṣùgbọ́n táwọn ikọ̀ náà kọ̀ láti lò ó. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ bá ìròyìn tí ń léde wípé àwọn ikọ̀ náà ni wọn yóò máa wákò pẹ̀lú ra wọn ní orí pápá ìṣeré Lẹ́kan Sàlámì léè tó ń bẹ ní ìlú Ìbàdàn ní ọjọ́ 29 oṣù tí a wà yìí lọ́dún tí a wà yìí bákan náà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share ẹ, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti kọ lẹ́tà ìbánikẹ́dùn báyìí sí gómìnà ìpínlẹ̀ Benue lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn agbésùmọ̀mí ti ṣe ń pààyàn ní ìpakúpa níbẹ̀ o. Ìjọba ìpínlẹ̀ Èkó ti sọ̀rọ̀ lórí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tí ń bá wọn fínra ní ìpínlẹ̀ náà. Àwọn ẹ̀ṣọ́ aláàbò kan ní ìpínlẹ̀ Zamfara ti fọwọ́ òfin mú àwọn àtìláàwí kan léè tó yẹ pé wọ́n ń ta síìmù pẹ̀lú oògùn tí ń bá ní ṣe yùkẹ́yùkẹ́ fáwọn agbésùmọ̀mí. Nínú ìròyìn aré ìdárayá, àmúwá fún yín wípé akọ́nimọ̀ọ́gbá Salisu ti padà sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí ikọ̀ ti Nàìjíríà pẹ̀lú ti Tanzania padà gbámi 1-1. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tátùn máa fi tó ń tayọ̀ pàdé, jẹ́ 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 o.